Listen to your star's daily predictions for today, Thursday, January 16, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́wọ́n Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Thursday, January 16, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ̀yin tí ẹ ń lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, ó ṣeéṣe káwọn nǹkan kan tó dàbí ìṣòro kó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ tòní o, ṣùgbọ́n ẹ ní láti dáàbò bo ara yín kúrò lọ́wọ́ àwọn ènìyàn tó ṣe pé wọ́n lè bí negativity inú ìgbésí ayé yín lénìí. Ẹ má ṣe jẹ́ kí wọ́n ṣàkóbá fún ìfọ̀kànbalẹ̀ yín lọ́jọ́ tòní o. Ẹ má ṣe jẹ́ kí wọ́n distract yín lórí ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, kí ẹ má wá sí torí eléyìí kí ẹ wá lẹ fẹ́ dá wà lẹ́yìn nìkan. Ẹ bá àwọn èèyàn tó ṣe pé wọ́n ní better vibe, kẹ́ bá wọn ṣe lénìí. Ẹ má wá rìnrìn òru lénìí, kí ẹ wà positive minded. Bẹ́ẹ̀ sì ni kí ẹ pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan tí ẹ bá ń fẹ́ ṣe kó lè já sáyọ̀, kó já sí ire. Forest green jẹ́ colour tó dára jù fún yín láti lọ̀ wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe kí ìyípo padà dé lórí bí ẹ ti ṣe ń wòye sí ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni ẹ lè lé àwọn idea tuntun kan tí ó tún máa ran ìgbésí ayé yín lọ́wọ́ lénìí. Bákan náà, nǹkan kan lè ṣẹlẹ̀ lénìí tí á bí ìyípo padà fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ máa rí àǹfààní jẹ lórí àwọn nǹkan ìyípo padà tó fẹ́ wáyé lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni ọjọ́ tòní lè fẹ́ bí ìgbésí ayé tuntun fẹ́yin tí ẹ̀ ń lò ìràwọ̀ yìí. Ó sì ṣeé ṣe kí ẹ gbọ́ròyìn ayọ̀ tàbí kí ire kan wọlé tọ̀ yín wá láti ọ̀nà jíjìn. Ó ṣeé ṣe kó jẹ́ lápá ọ̀nà òkè ọya. Kí ẹ wá tẹpá mọ́ṣẹ́ lénìí, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹ́ra yín lẹ̀, kí ẹ wà determined. Ẹ lómìnira láti káàkiri lọ ibikíbi láti lọ wá oore, kò sí wàhálà. Aago 8 àṣálẹ́ ságo 10 àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, ó ṣeé ṣe kí ìdàgbàsókè tí ó dára kí ó wáyé nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Ènìyàn tẹ́ finú tán kan lè mú ìrọ̀rùn wá fún yín lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kó ṣe pé ìrànwọ́ àti ìtọ́nisọ́nà lẹ nílò lọ́jọ́ tòní láti jẹ́ kí ẹ kúrò nínú àwọn challenges kéékèèké tẹ́ ń kojú, tí ẹ sì máa dúró lórí ẹsẹ̀ yín. Kí ẹ wá dúpẹ́ fún Ọlọ́run, kẹ́ sì dúpẹ́ lọ́wọ́ irúfẹ́ èèyàn tí ó bá support yín lénìí. Ẹ ṣòtítọ́, kẹ́ ṣòdodo, kí ẹ wà smart, kí ẹ focus lórí ohun tí ẹ bá ń ṣe kó lè já sáyọ̀, kó já sí bẹ́ẹ̀ ṣe ń fẹ́. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán sí aago 5 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lọ́jọ́ tòní ìgboyà máa wà fún yín dáadáa, ọpọlọ yín á sì jí pépé dáadáa púpọ̀ lénìí. Kí ẹ wòye sí àwọn opportunity tí ẹ tún lè lò láti fi develop talent yín. Àwọn nǹkan tuntun tí ẹ bá wòye sí lọ́jọ́ tòní, tí ẹ bá sì lò lórí ìgbésí ayé yín, ó ṣeé ṣe kó ṣílẹ̀kùn oríire fún yín ní ọjọ́ iwájú. Ẹ lè plan nǹkan tuntun lónìí, kẹ́ bẹ̀ sí iṣẹ́ lé lórí kí ẹ lè ṣàṣeyọrí. Ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ rẹra yín lẹ̀ lénìí, kí ẹ sì ṣe nǹkan yín létòlétò pẹ̀lú. Royal blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, ó ṣeé ṣe lọ́jọ́ tòní kí ẹ ní ìgboyà, kí ẹ sì ní ìrètí pé nǹkan máa dára. Gbogbo nǹkan tó dàbí issue tí ó ti ń ṣẹlẹ̀ látijọ́ mẹ́ta, ó ṣeé ṣe kí ó clear kúrò nígbèsí ayé yín lọ́jọ́ tòní. Kí ẹ wá fi àkókò ìrọ̀rùn yín, kí ẹ wá àkókò díẹ̀ láti fi lo ìgbà àti àkókò tó dára pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, kí ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kẹ́ jẹ́ kára yín yá gágá, kí ẹ sì fi ọgbọ́n àtòyè tọ́lọ́run fún yín ṣe ohunkóhun lénìí. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ blue rárá, látàrí pé blue jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàárín August 23 sí September 23, lọ́jọ́ tòní ẹ máa wà very active. Ọpọlọ yín á jí pépé, bẹ́ẹ̀ sì ni ìlera ara yín náà á jí pépé. Ọkàn yín á balẹ̀, ìrọ̀rùn máa wáyé látàrí bí ìgbésí ayé yín ṣe ń lọ lásìkò yìí, àti pàápàá àwọn nǹkan tí ẹ ti ń plan ló ti ń wá sí ìmúṣẹ bí ẹ ṣe ń fẹ́. Ìrínisí yín náà máa jẹ́ èyí tó máa fanimọ́ra lénìí, bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan tí ẹ bá ń ṣe pátá á lọ bó ṣe yẹ kó lọ, tí ò ní sí nǹkan tí ó máa fa ìrònú rárá fún yín. Kí ẹ wá ṣòtítọ́, kẹ́ ṣòdodo láwùjọ àwọn èèyàn. Ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì ṣe nǹkan yín létòlétò pẹ̀lú. Off white jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Gbogbo àkókò tí ó rọ̀gbà yí aago 2 ká lákòókò tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàárín September 24 sí October 23, lénìí ọkàn yín máa balẹ̀ níbi iṣẹ́ lọ́jọ́ tòní. Ẹ ní ní ìṣòro lórí àwọn kan tí ẹ bá ń ṣe, bẹ́ẹ̀ sì ni tẹ bá tẹpá mọ́ṣẹ́ láti wá ìyípo padà lórí iṣẹ́ yín, dandan ni kí ẹ rí ìyípo padà náà. Bẹ́ẹ̀ sì ni ní ọjọ́ tòní àwọn kùdìẹ̀kudiẹ kankan lè fẹ́ wáyé, ṣùgbọ́n kí ẹ má ṣe jẹ́ kí ìyẹn bí ìpòrúru ọkàn rárá o, látàrí pé àwọn nǹkan dáadáa sì máa ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Kí ẹ wá tẹpá mọ́ṣẹ́, kí ẹ wà determine. Dark blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàárín October 24 sí November 22, ó ṣeé ṣe kí ẹ má lè mú sùúrù lò púpọ̀ lọ́jọ́ tòní, ṣùgbọ́n kí ẹ wòye sí ìmọ̀lára yín lọ́jọ́ tòní, kí ẹ wo kí ẹ lọ́pọlọ pípé àti ọgbọ́n tọ́lọ́run fún yín lórí ohunkóhun láti jẹ́ kí ìgbésí ayé yín balance lénìí. Ẹ má sọ̀rọ̀ tí ó tọ́, ẹ sì má ṣe nǹkan lọ́nà tí ó tọ́ rárá lénìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ rí àwọn èèyàn tó máa fẹ́ máa tọ́ yín níjà tàbí tó máa fẹ́ máa cross boundary yín lénìí. Kí ẹ wòye sí ọ̀nà tí ẹ lè gbà láti dẹ́kun wọn, ó pé ju kí ẹ wá ní ẹ fẹ́ kanra mọ́ èèyàn púpọ̀ lọ lọ́jọ́ tòní. Kí ẹ lo ọpọlọ pípé àti bí ẹ ṣe lè sọ̀rọ̀ sí kí ẹ fi yanjú ohunkóhun lénìí. Ẹ má wá rìnrìn òru, ẹ pàṣírí mọ́ lórí nǹkan tí ẹ bá ń plan kó lè tètè já sáyọ̀, kó já síre. Bẹ́ẹ̀ sì ni kí ẹ foríjì ẹni tó bá ṣẹ̀yìn lẹ́yìn tẹ́yìn náà bá ti mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀. Bákan náà, ẹ gbọ́dọ̀ wọ aṣọ dúdú lénìí rárá o. Bíìjì jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàárín November 23 sí December 22, ẹ máa fẹ́ introspect nípa ìgbésí ayé yín, ẹ máa fẹ́ ṣe ròyìnròyìn nípa ayé yín lọ́jọ́ tòní láti máa wòye sí àwọn nǹkan tí ẹ̀ ń fẹ́ fún ìrọ̀rùn ara yín, àti pàápàá lórí àwọn nǹkan tó ti dàbí ìgbà pé ó ń fún yín ní ìṣòro látijọ́ mẹ́ta, ẹ máa fẹ́ ọ̀nà àbáyọ lé lórí. Kí ẹ lọ́jọ́ tòní láti fi mọ́kàn balẹ̀, láti fi sinmi. Bẹ́ẹ̀ sì ni ó dára kí ẹ gbégbèsè èyí tí ẹ ti ń gbà lérò láti gbé lọ́jọ́ tòní náà pẹ̀lú, látàrí pé nǹkan tí ẹ bá gbé ìgbésẹ̀ lénìí á padà favour yín. Ẹ múra dáadáa kí ẹ dùn rí lénìí, ẹ ṣe dáadáa sáwọn èèyàn. Bẹ́ẹ̀ sì ni kẹ́ gbà láfíà láàyè, ẹ láǹfààní àti báyàn ṣe, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín lénìí pẹ̀lú. Maroon jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàárín December 23 sí January 19, ó ṣeé ṣe kí ẹ wà ṣókọ̀ bákan lénìí. Ó ṣeé ṣe kó máa ṣe yín bí ìgbà pé bóyá ẹ fẹ́ báyàn ṣe àbí kára yín máa wulẹ̀ fẹ́ báyàn ṣe dáadáa ní ọjọ́ tòní, èyí sì ti ń wáyé láti bí ijọ́ 2. Ó ṣeé ṣe kó ṣe pé àìlè pọkànpọ̀ sójú kan àbí àìlè ronú jinlẹ̀ nípa nǹkan, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan yẹn ló fẹ́ fà á lénìí. Ṣùgbọ́n ìròyìn ibẹ̀ ni pé gbogbo nǹkan wọ̀nyí máa tó kẹ́sẹ̀ ńlẹ̀, tí ẹ sì máa tún ní ìgboyà padà, tí ó ṣe pé àwọn àsìkò tí nǹkan stress yín tàbí tí nǹkan dàbí ìgbà pé ó ń sú yín, tí gbogbo ẹ̀ máa yí padà sí rere. Bẹ́ẹ̀ sì ni kò wá dára láṣálẹ́ tòní kí ẹ sùn láì tanná sùn. Kò sì dára kí ẹ wọṣọ dúdú birimù látòkè délẹ̀. Kò dára kí ẹ dá sọ́rọ̀ tí wọn pè yín sí àbí èyí tí ó kàn yín. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ sọ̀rọ̀ àsọjù láwùjọ. Ẹ wá wá àkókò díẹ̀ láti fi ṣe prayer lénìí, ó dára. Aago 1 kù ìṣẹ́jú 15 ní ọ̀sán sí aago 2 kù ìṣẹ́jú 15 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour silver sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàárín January 20 sí February 19, lénìí ó ṣeé ṣe kí ọkàn yín balẹ̀, kí ẹ sì wà ní ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ sì ni ó ṣeéṣe kí ẹ gbọ́ ìròyìn ayọ̀ kan tàbí àwọn nǹkan tí ẹ ò retí ní ti dáadáa lọ́wọ́ àwọn ènìyàn tó súnmọ́ yín lọ́jọ́ tòní. Ó ṣeéṣe kí ara yín yá gágá, bẹ́ẹ̀ sì ni ìfọ̀kànbalẹ̀ náà sì máa wà fún yín pẹ̀lú. Kí ẹ wá lo àkókò àti ìgbà díẹ̀ lọ́jọ́ tòní láàárín àwọn olólùfẹ́ yín, kí ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ fi ìgboyà ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Deep red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru, Pisces, ẹ̀yin tí a bí láàárín February 20 sí March 20, àwọn nǹkan tó bá yẹ kẹ́ ẹ tò bó ṣe yẹ kẹ́ ẹ tò, kẹ́ ẹ tò bó ṣe yẹ kẹ́ ẹ tò, kẹ́ ẹ ṣe nǹkan yín létòlétò lénìí. Tó ṣeé ṣe kọjọ́ tòní wà very stressful fún yín, tí ó sì lè lágbára díẹ̀ fún yín láti gbájúmọ́ àwọn nǹkan míì tí ó yẹ kí ẹ gbájúmọ́. Ẹ ní ìgbàgbọ́ nínú ara yín, kí ẹ jẹ́ kára yá gágá, kí ẹ má ṣe ohun tó lágbára jù ẹ̀mí yín lọ, ẹ má finú tọ̀yàn jù, ẹ má gbára lé èèyàn jù rárá. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, ní ọ̀sẹ̀ yìí, ní oṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.